Kú ilé o, ẹ kú ilé kánbó, ẹ kú àlejò mú dùnkọ̀, ẹ kú àlejò ẹ̀yìn. Àtúnkẹ́ alẹ́ kan sí pé ẹ káàbọ̀ sórí ètò Àṣírí Ìlera Pípé. Nínú ìrìn àjò tí à ń bá bọ̀, ẹ má gbàgbé mo sọ fún wa pé bẹ́ẹ̀ bá ń fẹ́ ẹ̀kúnrẹ́rẹ́ sí i àti àwọn ìmọ̀ tó ṣe é mú lọ́wọ́ nípa àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí, ọ̀pọ̀lọpọ̀ òwe ló ti wà nínú ọ̀kan lára ètò tó kọjá lọ. Ẹ̀rí tí mo ti dárúkọ pé ìwé kan wà tó ń jẹ́ Oúnjẹ Ìbílẹ̀ Yorùbá. Ìwé míì tó ń bẹ tó tún lè ràn wá lọ́wọ́. Ọ̀kan tí ẹ ń bẹ tá à ń pè ní Àwọn Àìsàn Burúkú 10 tí wọ́n rọrùn láti dènà. Àkórí tí ẹnu àìsàn burúkú 10 tí wọ́n rọrùn láti dènà. Eléyìí náà ń bẹ, àwọn àìsàn bíi ojú fífọ́, àwọn àìsàn bíi kí ọkùnrin ọmọ lè ṣe bí ọkùnrin, ìfúnpá tó ga. Àwọn àìsàn wọ̀nyí wọ́n burú lóòótọ́, kódà tẹ́ dórí jẹjẹrẹ, àmọ́ wọ́n ṣe é dènà. Mo sọ pé ká dènà rẹ̀ gan ni ó pè wá jù ká máa di pé àwa ń lé wọn kì à ń lé wọn kì í lọ. Ẹ̀yin náà ti mọ̀ pé bí ọba já sí lélẹ́ oúnjẹ. Bẹ́ẹ̀ tí ń gbọ́ àwọn ọ̀rọ̀ mi láti jù ní ẹ rí i pé wọ́n ń fi lábẹ́ àwòrán yìí, wọ́n ń fi àwọn àkọlé kéékèèké kan síbẹ̀, wọ́n ń fi àwọn ojú òpó tẹ́ fi lè bá wa sọ̀rọ̀. Ìkíní, eléyìí tó jẹ́ MTN ilẹ̀ fi lè bá mi sọ̀rọ̀ kí n gbọ́. Eléyìí tí wá sì kejì tó jẹ́ Airtel, òun lẹ fi lè ṣe ẹ̀rọ alátẹ̀jíṣẹ́ tá a mọ̀ ṣe. Ohunkóhun tó bá sì dẹ̀ já máa gbọ́ bó bá ṣe ń lọ, àjọ máa mọ bí a ṣe yanjú rẹ̀, àníjó lóde ara wa. Ibi àbọ̀rọ̀ wa dé náà ni pé irú oúnjẹ wo ló yẹ ká máa jẹ, kí làwọn àmúyẹ oúnjẹ wọ̀nyí. Náà mo tún láti sọ fún wa wípé oúnjẹ tá a jẹ ó gbọ́dọ̀ jẹ́ oúnjẹ tó jẹ́ pé ó péye, kì í ṣàwọn oúnjẹ aláàbọ̀ ara. Àwọn oúnjẹ aláàbọ̀ ara lọ́pọ̀ nú ayé lónìí. Ẹ jẹ́ n ṣàpẹẹrẹ méjì fún wa nínú àwọn kan tó ń kó bá wa ní o. Ẹ jẹ́ ká wo ògì fún àpẹẹrẹ tá a máa mú. Ǹjẹ́ ẹ mọ̀ pé gbogbo tó bá ti fi hóró ṣe pátápátá, èèpo ẹ̀yìn wọn ní làǹfààní wọn wà. Àwọn nǹkan bí àgbàdo, àwọn nǹkan bí ọkà bàbà, àwọn nǹkan bí jéró, àwọn nǹkan bí mẹ́wàá, àwọn nǹkan bí ẹ̀wà, gbogbo àwọn nǹkan báwọn wọn lára èèpo wọn làǹfààní tó pọ̀ jù tó lè mú kí àwọn ẹ̀yà tẹ́ ẹ̀ fojú rí, tó lè mú kí wọ́n máa ṣiṣẹ́ dáadáa nínú ara wa, kẹ́ lè máa tìtọ̀ ìdọ̀tí jáde, kẹ́ lè máa fa àwọn ire wọnú ara wa. Ṣùgbọ́n àwọn bá ti mú èèpo wọn kúrò, ìyókù ti di fulufulu. Ẹwà pẹ́ẹ́rẹ́, àwa tá ń gbẹ ní gbèríko, táwọn ewúrẹ́ wa bá jẹ èrí dáadáa, ṣe ni wọ́n máa dán yọ̀yọ̀ tí wọ́n ṣe yọ̀kọ̀tọ̀. Ṣùgbọ́n àwa ènìyàn, tẹ́ bá ti mú ògì àbẹ́ẹ̀kọ́ àbí kókó àbókọ ilẹ̀ yìí bá pè bí ẹ bá ti ń pè, tẹ́ bá ti mú tán ní ìṣe láàrin ìṣẹ́jú díẹ̀ ṣe lẹ́ẹ̀mọ́ tó bá jàjàjà wá mú lálẹ́, ẹ ti parí iṣẹ́, ẹlẹ́yẹlé parí òwò. Irú àwọn oúnjẹ wọ̀nyí ti sọ wọ́n da láàbọ̀ ara, àǹfààní ò sí nínú wọn dàbí alára mọ́. Ọ̀kan náà tún ní èyí tí wọ́n fi àlìkámà tẹ́ ń pè ní wíìtì ṣe. Gbogbo oúnjẹ bẹ́ẹ̀ tó fi jẹ́ pé tẹ́ bá ti bú àlìkámà tán, wọ́n á ní wheat over, wọ́n gbé fádìẹ, àwọn adìẹ ọmọ yẹ́yin kọ̀ǹgbẹ̀kọ̀ǹgbẹ̀, àwọn wa máa jẹ àwọn nǹkan míì tí wọ́n fi èbóbó rẹ̀ ṣe. Gbogbo nǹkan wọ̀nyí ó ràn wá lọ́wọ́. Ń tó fà á tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ oúnjẹ tá à ń jẹ ṣe ní dàbí mórí fúyẹ́ ni. Ẹlòmíì ó jẹ oúnjẹ yóò máa ṣe tágétàgé káàkiri, kò yẹ orí bá. Àwọn oúnjẹ tó bá ti di aláàbọ̀ ara wọ́n pọ̀ láwùjọ wa ní ìsìn, a gbọ́dọ̀ dára dé wọn, bí bẹ́ẹ̀ kọ́ ara wa ò ní ní àǹfààní tó yẹ kó ní. Àwọn bíi kankéré tó yẹ á rọ sínú búlọ́ọ̀kù tí wọ́n fi máa ara wa, tó fi jẹ́ pé bí wọ́n yìnbọn mọ́ kò ní wọlé, bí wọ́n ṣe léyìí mọ́ kò ní wọlé, kò ní sí ń bẹ̀, èyí kan fúyẹ́ lùlù bí ẹ̀ lùlù lásán ni. Yàtọ̀ sílẹ̀, àwọn oúnjẹ kan tó ń bẹ náà tó ṣe wípé wọ́n mú àwọ̀ wá. Àwọ̀ táwọn oúnjẹ ìmú wá, ó ní nǹkan tó ní ṣe púpọ̀ pẹ̀lú ìlera wa. Àwọn oúnjẹ wọ̀nyí, bí àwọ̀ wọn ṣe rí náà la ṣe máa fi wọra wọn, la fi máa wọra wọn. A gbọ́dọ̀ ní òye tó pé nípa pé ká máa jẹ wọ́n ní àjẹmọ́ ara wọn. Bàbá jẹ èyí tó pupa, ká jẹ èyí tó dúdú, ká jẹ èyí tó ṣe funfun. Gbogbo nǹkan wọ̀nyí ló ní àǹfààní tí wọ́n ń ṣe nínú ara wa. Bí bẹ́ẹ̀ kọ́, a ò ní lè rí àǹfààní tó péye àti àwọn ààbò tó péye fún àgọ́ ara wa, torí wípé àwọn tó ń mú ìlera wá yìí àti ṣaláìnáání wọn. Kò tún tán síbẹ̀, nígbà tá a bá ń sọ nípa oúnjẹ, àwọn oúnjẹ tó bá ti bàjẹ́, ẹja máa sá fún un. Tẹ rí ọ̀pọ̀lọpọ̀ àwọn oúnjẹ, ẹ má jẹ́ ó bàjẹ́, ẹ má jẹ́ kóhunkóhun ó ṣègbé, ìta lé ní ìsìn, ìjọba yìí ò dáa. Èmi àwọn sì mọ́ fáwọn yẹn ṣe ẹ̀yẹ́ ní bá tó bá níjọba eléyìí ò dáa, eléyìí tó dáa ń tó kọjá lọ, mọ́tò mélòó lọ ra, ilé mélòó lọ kọ́ ń gbà ó. Ọlọ́run kó ṣàánú wa, kó jẹ́ ká máa bá gbà mú kí gbọ̀ sì mọ̀ yẹ wá. Àwọn oúnjẹ tó bá jẹ́ pé bá ti ń bàjẹ́, já máa dà wọ́n nù, torí pé àwọn kòkòrò àrùn tí wọ́n ń dàgbà nínú wọn, tí wọ́n bá bọ́ sínú wa, wọ́n lè dá wàhálà alẹ́ o. Kódà nígbà tá a bá la lọ adọ́gbọ́n rọ́jú àjẹ oúnjẹ tí ń bàjẹ́ kó má bàa ṣègbé. Nígbà bá jẹ tán, ń tá a padà gbìyànjú láti fi ti àwọn kòkòrò tá a kó dànù jáde, ó lè má rọrùn bẹ́ẹ̀ o. Yàtọ̀ sí pé yóò náà lówó, ó lè ná wa ní wàhálà. Kódà omi ìgá máa gbẹ̀mí lára èèyàn, kọ́lọ́mọjà kúsájí ó di ire o.